Ọlábísí Bíntà.
Abiyamọ tí kì í ta ọ́. Adétòkunbọ̀ pẹ̀pẹ́láyé. Aláṣàbí o, ẹ jẹun ọmọ. Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀, àfọlójú.
Yèyé Judy.
Kò sẹ́nu tírélà, àkútú ẹ̀. Màmá Ọlámilékan, ìyá dáadáa. Màmá Tina o, ṣàbíamọ. Màmá Wálé, màmá Àná, pàṣẹ wọn. Ìyá ní wúrà, abiyamọ tòótọ́ nìyọ́. Adétòkunbọ̀, Aláṣàbí pẹpẹ láyé. Ológo àgbáyé, àṣàyàn nínú àwọn obìnrin. Àṣàyàn nínú àwọn. Adétòkunbọ̀, Aláṣàbí pẹpẹ láyé. Màmá ẹ sábọ̀ dúró, àánú lẹ́rí gbà
Gbà ó ó ó.
Adétòkunbọ̀, Aláṣàbí pẹpẹ láyé. Àṣàbí ògbó.
Ọmọ ológun mọ̀ṣọ́.
Asinimọ̀ àgbàlagbà.
Àgbàlagbà ó yẹ o.
Ọmọ abiyamọ, ọmọ abiyamọ.
Jòwú
ìlẹ̀kẹ̀. Ìlẹ̀kẹ̀ bàbá já, àní òjá.
Ara ni bàbá ọkọ fi rí.
Ara ni bàbá ọkọ fi rí.
Ayọ̀ tápà.
Ọkọ náà sọ.
Ọmọ olówó olówó inú àpótí. Ẹ̀mí ní kẹ̀kẹ́ ń rò lẹ́gbẹ̀ẹ́fà. Bí ọmọ bó fẹ́ mi, ta ìfẹ́ mi, ń rò lẹ́gbẹ̀ẹ́dínlógún. Mo kàn á gbé wọ́n ní ìwá ni o. Ẹ bá mi pe Yèyé Judy wá. Lọ́jọ́ ìgboro. Ẹ̀sìn kí ọkọ̀ yewé. Àwòrán bíu. Màmá ẹ sábà. Òjò rọ̀, ilẹ̀ ti fi mú.
Òjò rọ̀ ilẹ̀.
Àrà sán ìjíjà kò má gbé
lọ. Bọ́tà
ti fẹ́ kórí fún ọ tó kún bẹ́ẹ̀
kò rí bẹ́ẹ̀ rárá. Torí ó jàjàyè, torí omi jàjàyè, ní gbogbo ọ̀nà ó jàjàbọ́.
I am a winner.
Àwọ̀ ilé rẹ̀.
Adétòkunbọ̀, Princess Aláàánú, F. Ṣọlá Silva, you're welcome on board. Oyin Olúyinká Ládé, Arẹwà Adésọjí. Ọlọ́run ṣàkàntì èèyàn wọ sẹ́yìn mi ni. Gbòòrò Fáyọ̀ Ọláníyì 77, Ọlábísí Bíntà, Màmá Yèyé Judy Briggs, Adéọmọ́táyọ̀ Light 20. Òun náà torí ẹ̀ mo ṣe jáde. This is so rude. Fẹ́ pínì ìfẹ́ mọ́wọ́ Facebook mi. Good afternoon, good day to everybody all over the world. Good day, good day, good day, good day, good day, good day. I know you miss me on Facebook. I am Anna Mayowa. You welcome on board Oluyinka Stella Shabia Day, Vivian Solo, Makanaki Olami Lekan, Ayo Said Bishop. You know I love you. I can date you and Esike together. Ozasule Yinku Zaderele Awo Anayetoto. Ayo Adigun, where is Tony King? Tony King is with us. They flagged all his accounts. Even my own Labake Esabade Olúwọ́n lé gan ni upon all I mi òun post síbẹ̀. Each time tí n bá ti post ẹni tó ń jẹ́ violence sọnù yẹn, èmi kọ́ mo máa ẹ̀hún kọ́ ló máa jẹ flagging, èmi ló máa ń flag tí n bá ti lè post bóyá kí violence yẹn kó lọ change orúkọ ẹ̀, I don't know. Each time tí n bá ti ṣe báyìí, wọ́n máa ń ban mi lórí Facebook. Lórí Làbákẹ́ Adéolú, they banned me because of violence sọnù and wọ́n dojúlé account yẹn. Mo dẹ̀ ti tí mo fẹ́ ṣe pẹ̀lú account yẹn ní ìsìn ni wípé tí mo fẹ́ ṣe pẹ̀lú account Làbákẹ́ Adéolú, Làbákẹ́ Esabod Adéolú, mo fẹ́ try láti unfriend everybody tó wà níbẹ̀, torí mi àwọn tó wà níbẹ̀ tó ń flag mi ní ibẹ̀ gan. So mo ti ṣe gbogbo, so you can't tag me on that page again. Why I cannot accept anything on it, though mo lè share chat mi tí mo ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísìnyí, mo lè share síbẹ̀. So yìí mo lè kí pé mi ò lè share síbẹ̀, mo lè share síbẹ̀, but mo kàn fẹ́ go lò lórí Làbákẹ́. So tẹ́ ẹ̀ bá rí mi tag ní, báwo ni ọkọ mi orí adé, ìyàwó mi àtàwọn ọmọ mi ń kọ́? So tẹ́ ẹ̀ bá rí mi lórí Làbákẹ́ Adéolú is there, I can deactivate it. Kí n fi sort gbogbo àwọn tí ò ń ṣe ọmọ ewé, gbogbo àwọn tí ò ń ṣe ọmọ ewé nation tí mo lọ hard ní ìgbà kan rí. I'm going to unfriend everybody. I will only leave àwọn tí ó jẹ́ ọmọ, àwọn tó jẹ́ ọmọ ewé sí orí Làbákẹ́ Esabod Adéolú. Bóyá pé èèyàn 10 tó jẹ́ ọmọ ewé ni á wà níbẹ̀. So ìyẹn máa dìgbà, because at the moment we are so busy. Towards the weekend, I'm going to unfriend everybody, especially Gaddafi kìíní yẹn. I will still block you. I will still block you. Torí pé you always insult me in everybody's chat, everybody's show. So you have to behave yourself. You don't want me to block you here again. You behave yourself, okay? Torí mi mọ̀ bá gbàlagbà ẹ bó ṣe ń ṣe ìwọ tó ń gé Gaddafi yẹn, mi mọ̀ wáyé tó fi ń ṣe láǹgbàláǹgbà kiri. You need to behave yourself. So yeah, you are not my fans. You are just obsessed with me. Aha. Bí máa sọ pé mi kì í rí comment àwọn èèyàn rọ mọ̀ pa Fọlẹ́wọ́ Àlẹ́, I love you. Yèyé Adébùkọ́lá Ìkìràn Adéwálé, God bless you. Ọmọ mi Silver Silver, God bless you. Bí mo ṣe ń sọ fún yín, I don't have much time because I'm so busy. Crane Nikki Àṣàkẹ́, mi ò rí ẹ lórí Instagram, ó yẹ kí n máa pín ọ̀jẹ̀ síbẹ̀ ni. Kí n máa polówó kayamẹ́tẹ̀. Ìwọ tó bá jọ mi ewé tó wà lórí Instagram, I will advertise for you for free. Even on Facebook here, I will, if you let me know, because you can't tag me on Labake Adeolu, just let me know. Or you give me your name on WhatsApp, so I'll be sharing your post. I don't need your advert name, advert fees. Ìyẹn ọmọ ewé tó ń comment ni o. If you are a silent watcher, remain silent. I will not advertise for you. Ẹ ṣé gan ni, ọpẹ́ tèmi and everybody on this my beautiful chat for today. I know you miss me on Facebook, but occasionally when I want to do violence, I come on Facebook. But ṣe rí àwọn cruiser mi lórí IG, I love them. You see the way they are following me bomber to bomber. Bùsáyọ̀ Jẹ̀táyọ̀, because ẹni tí aráyé bá fẹ́, wọ́n ní kì í ní àbùkù kankan ní ara. So they love it. Even they love pulling my legs on Instagram for me to give them their size. Wọ́n kàn máa ń like ẹ̀. Èmi náà dẹ̀ wà nílé fún ìyá wọn ní òmò jìyà. Mo ti sọ fún wọn so many times, ìyá wọn ní òmò jìyà rẹ̀. Ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀, ẹ jókòó. My amiable pastor tí mo love jù lórí social media yìí, bẹ́ẹ̀ ṣe mọ̀ yìí pé though Genesis Oladele Israel is my son, I love him wholeheartedly. Mo love ẹ burúkú burúkú, and nobody can take that love away. How long kí ni ara Nàìjíríà tó ń tẹ̀sí? How long time? How hello, long time. How is family? Tani. So, like I'm saying, have a wonderful day. I love everybody. Agbẹ́dẹ́gbẹ́yọ̀ okú ọwọ́ lómi. Mo ti ń ra aṣọ ọmọ mi. So tí bí ànẹ́bá ń bọ̀, á bá mi kó gbogbo aṣọ kọ́ ọmọ mi máa wọ imported kó mọ́ yí ọmọ mi. Bá mi fún wọn lórúkọ tí mo fún wọn. Mo fún ọmọ. Òṣègùn Adigbẹ́dẹ́gbẹ́ Foster Freedom, mo máa miss gbogbo yín kẹ̀. Ṣé ẹ̀sìn ló bẹ́ kí fòbòjó mi? Ṣé ẹ̀sìn lórí IG ni? IG dẹ̀ lọ́lọ́run wà ní ìsinyìí. IG lọ́lọ́run wà ní ìsinyìí. Torí pé kí ni ẹ mọ̀ pé orí Facebook, there is no matter tí mo bá wà lórí Facebook, I might try to exercise my violence, which mi ì rí ẹni tó wà up to my standard to answer. Mi ì rí ẹni tó wà up to my standard tó lè nu bàtà ẹsẹ̀ mi tí mo lè answer. So they can continue to do their ranting, ranting. Ìpàkọ́ ògbọ̀sùtì orí election gbọ́n lórí. Báwo ni actress Àṣàbí? Mo rí ẹ, ẹ káàbọ̀ mọ́tòṣọ́ Grace. There are a couple of people to wọ́n disgrace me while I am away on Facebook, which Edna John have reported you, which I'm going to call out their name. When I say there's no more fight on Facebook, ẹ mọ̀ pé nígbà tó wà lórí IG, bọ́n máa play show mi Tí wọ́n wà lórí IG, wọ́n advertise ọjà mi ni, because I'm not fighting there. Tí wọ́n wà lórí IG tó máa ń bá feature mi, wọ́n bá mi polówó ọjà mi ni. Wọ́n lè máa jáwọ́ lérí kó máa ṣépè, kò kàn mí, torí pé àwọn èèyàn gábí wọ́n lè rí pé n tí ìyá yìí ń sọ lórí Instagram kò bá comment wọn mọ́. But lórí Facebook ni tí n bá ti fẹ́ reply àwọn kan, mo wá notice wípé number one, ẹ bá mi bẹ ẹni tó ń jẹ́ Rufus Abbey kó má ta sí mi, whether directly or indirectly, because I don't have problem with you, but I notice your comments. But because mo rí yí pé ẹlẹ́jọ́ wẹ́wẹ́ ni ẹ́, ebi mo máa ń ṣàìdẹ̀, but mo ti wá notice wípé tójúbọlé ẹran yìí olú ni ẹ́, because nígbà tó lọ bá Àṣàkẹ́, I got that conversation with tó kọ́kọ́ introduce ara ẹ̀, o send the photo pé wọ́n ló ń yorùkọ báyìí. You just too forward, you just too nosy, so don't take your disability come near me, torí mo rí pé tó máa ti ń bú mi níbì kan, you always pass your indirect message. I will deal with you squarely. That cripple girl, I will deal with you squarely. Ṣó yẹ mo ṣe sọ fún yín pé ìwọ ni túlétúlé, ó wà lára àwọn tó ń da orí social media nù. Mi ìmọ̀ ẹni tó fi àdánwò kàn ẹ́, mi kọ́ mo fi àdánwò kàn ẹ́. Ṣó yẹ mi kọ́ mo fi àdánwò kàn ẹ́. Tí o bá ti ń ṣe fún gbogbo wọn tí mò ń rescue ẹ pé kí wọ́n má bàa bully ẹ, tó bá yẹ pé mi ló wá fẹ́ máa bully, I will deal with you, Rufus Abbey. I will deal with you squarely, squarely. Bí mi ìdá gbogbo àwọn yòókù lóhùn, I will deal with you squarely. So you mind your comment towards me. Ìwọ ló ń wá gbajúmọ̀ kiri orí Facebook. Nobody is inviting you. Tó bá máa wíwà ní wọ́n ná lówó ẹ̀, kò sẹ́ni tó tọrọ owó lọ́wọ́ ẹ̀. Ìwọ ló ń flex, ìwọ ló ń flex, and you are nobody, you are nobody. So tí ẹyẹn lọ bẹ́ẹ̀, ṣó yí jẹ́ kí n sọ fún yín, orí tí mo fi ṣeré wà ń bẹ̀. Ṣó yẹ orí tí mo fi ṣeré wà ń bẹ̀, bẹ́ẹ̀ tó pé ó lò ní ṣéǹjì díẹ̀ lọ́wọ́ dó sí standard mi arọ kéṣe o sí standard mi, máa dí pẹ̀lú ẹ̀ mercilessly. Tí ìwà àtàwọn haters tó ń bully ẹ̀ tẹ́ bá parí ìjà, má fi mí kó ilẹ̀ lẹ̀. Ṣó yẹ yín? Ẹ má fi mí kó àjọ nílẹ̀, torí mi ò bá tiẹ̀ wá. Ẹ jẹ́ kí ẹrú kó mẹ́rẹ̀ ẹ̀ lẹ́rú, kí ìwọ̀fà kó mọ rẹ̀ ní ìwọ̀fà. Má fi mí kọ̀rọ̀ sọ, torí mi ò pé mo ṣe nǹkan àṣírí sí ẹ lọ́wọ́. Nígbà tó gbé ìborùn ìyólówó wá, mo record ẹ. Nígbà tó gbé ìborùn ti ifá kìtìkìtì àtàǹpàkò mi, mo record. Behave yourself, behave yourself and respect yourself. Mo lọ ibi tí mo ti ń shop kiri lánàá, mo bá rí notification yìí pé àwọn ọmọ ewé wọ́n ń jà níbì kan lẹ wọ́n ń tag Làbákẹ́ Esabod Adéolú, which is my personal Facebook. Torí àwọn kan wà tí a ní láti yọ kúrò nínú Ewé Nation lẹ́nìí, unless they explain the reason behind their ranting ranting. Àwọn tá à ń pè ní wailing wailers. Torí ẹ báwo ni Pastor Afọlábí Michael, torí pé ó rí pé mi ò wà current ní orí social media, ẹ tún wá máa búra yín, ẹ máa sọ pé Làbákẹ́ Adéolú o, come and carry us. Number one, Kẹ́mi Moshood, come over here. This name tí ẹ máa ń tag mi ibi tẹ bá ti lọ ń jà, pé ẹ mọ̀ pé máa, of course, máa rí notification lórí Làbákẹ́ Adéolú. Notification yín ló pọ̀ yìí. Ṣé mo bá yín dá sí ìjà yín? Ẹ bá mi pé adàgbàjẹ́ ráì fún aláìní róònù tó kàn dàgbà ní tí ò dọ́gbọ́n tó ń jẹ́ Yèyé Judy Queen. Ẹ bá mi pè wá. This my Esabod Adéolú. Ẹ wò, notification yín ló kún bí. Kí ló dé wọ́n fi ṣe yín ni? Ó ní Yèyé Judy Briggs ṣẹ́rí, Yèyé Judy Briggs, ṣẹ́tírí ṣẹ́tírí wọn, ṣẹ́tírí wọn. Màá gbé síwájú mi láti máa dárúkọ yín. I don't know. Ṣẹ̀túntìrì ṣẹ́tìrì Bukky Violence, ṣẹ́tìrì wọn. Kí ló kan èmi? Ṣé mi ṣì ń jà ni? Ẹ bá mi pe Yèyé Judy Briggs tí ò ní ronú pẹ̀lú Edinaja John. Kí ni nǹkan tó ń ṣe yín ná? Bí wọ àgbàlagbà Yèyé Judy Queen tó ò bá tiẹ̀ mọ́ rẹ, tí ò bá mọ́ rẹ lágbà, ṣe bó yẹ kí Edinaja John, married woman, ọmọ tó young tó sì ń ṣẹ̀ṣẹ̀ lo ìgbésí ayé rẹ̀, ṣe bó yẹ kó máa lọ síbẹ̀, kó máa preach Matthew fún ẹ ń bẹ̀, kó máa preach Josiah fún ẹ ń bẹ̀, kó máa preach Exodus? Bọ̀ kàkà bẹ́ẹ̀, ẹ̀yin méjèèjì ẹ jẹ́ ṣégeyà.
Don't stop sending friend requests. I'm not. I'm deleting everybody. Stop sending me to send the friend request wọlé. I'm deleting no members. Pátá. Àwọn tó ń comment nìkan ni màá fi sílẹ̀. Mo tẹ̀ máa fún manager mi ní password yẹn kó bá mi delete gbogbo 5,000 tó wà níbẹ̀ pátá tó mo fẹ́ private ẹ̀ gan. See as my head, Edna John, see as my head dey catch my haters, Busola Light. And I keep repeating it wípé ẹni tó ní làákàyè nínú ẹ̀yin oní violence kò ju Busola Light lọ. Because oló máa ń pay attention mi tó máa ń comment pé, "Mama, see them again o, see them again o." But wọ́n Kẹ́mi Moshood, ó kàn ga ni ètò yẹ kó fi lọ́pọlọ, àtẹlẹsẹ̀ ló wà. Ọ̀rọ̀ tí ikú ń gbọ́, màá sọ fún yín, and I mean it, I'm not joking with you people. Torí ẹ ní sọ mí lẹ́nu. My adorable pastor Shola Jordan, olótìtọ́ pastor, true sayer pastor, that I love him, from United States of America to be precise. Ó gbé update yẹ gẹ́gẹ́ síbẹ̀. Kí ló dé tí ìgbésí ayé Yèyé Judy wá rí báyìí? Kí ló dé tí Yèyé Judy máa ń kọ́ sí violence yìí kiri láì ṣe bookie violence? Ẹ débẹ̀ bẹ̀rẹ̀ ìjà. If you want me to read your comment for you. Ó ní kí ó ní ṣótìrí, ó ní ó wá obi tó ò ní ìrònú dé. Ó ní kí Pastor Ṣọlá Jordan kó delete Busola Light, kó block ẹ̀ dànù. Who the hell are you to tell my adorable pastor to delete my member, especially Busola Light? Kò ń tọ́yàn. She's well cultured. Mommy, it is Busola Light man, she's the chief bully. Kò ń ṣe bully. Mo máa rí comment yín, stop it. I've never caught her ibi tó ti ń búyàn. Gbogbo gbèsè ayé ẹ̀, ó máa ń bẹ̀ yín ni pé kẹ́ ẹ má jà. Kí ló dé tí ìwọ Yeye Judy tó jẹ́ bí aláyànlé láì ṣe Ìdòwú lẹ́yìn ìbejì? Can't you behave like Folake Loko? She always minding her business. Yàláyà gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ gbé fún. Máa gbé fún wọn. Yeye Judy, mama, mama, Yeye Judy, mama, please don't let them sack me at work because of laughter. Ó máa dàbí laughter lójú ẹ̀, Yeye Judy. Ìkà òjẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Kí ló dé pé wọ́n nìkan ló máa ń rí káàkiri? Ó ti wọ menopause for real. Tó bá dẹ̀ wọ menopause, ó dẹ̀ gbé lé ẹ̀, bó ó dẹ̀ lọ́kọ, wàrà dídò. Edna Jajon is violence malaka, Mama Lasabi. Edna Jajon kọ́ ló kọ́kọ́ máa ń gbé violence wá. Orí mi pé as a blogger, I shop round the Facebook. Yèyé Judy wà kàn máa tag orúkọ gbogbo èèyàn. Ókè ní ìsìtẹ́ báwo tó bá fẹ́ comment kankan pé ó fẹ́ bú èèyàn kan, á wá tag Bùsọ́lá Light, á kọ orúkọ Edna John, yóò kọ Bùsọ́lá Light, yóò kọ gbogbo wọn pátá. Ẹ mọ̀ káwọn yẹn dẹ̀ máa rí alert. Why are you inviting people for your war in Sambisa Forest? Bùsọ́lá Light, pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ọkọ mi, orí akúkú yọ ẹ́ pẹ̀lẹ́. Ṣé ń ṣe pé yá pé ìwọ náà ń wọṣọ pupa? Torí mi mọ̀ wá tó pé wọ́n máa ń mú ẹ sáàrin ní gbogbo ìgbà, wọ́n máa ń mú ẹ sáàrin, wọ́n máa ń mú ẹ sáàrin. Ó dẹ̀ lágbájá. Princess Sharon lọ́mọ, ẹ jẹ́ kó rí yín pé ẹ má dojú tì mí. Tẹ́ bá tiẹ̀ máa ṣe violence lótìtọ́, èmi mo kọ́ yín bọ́n ṣe ń jà, èmi mo sọ yín dọmọ ọ̀ta, èmi mo ní ẹ sobe sobe ee assistant Esabod original Ìyá Ìbàdàn princess. Ẹ fídíò tẹ́ ṣe lénìí, mo máa download ẹ̀ mọ́ láti cut ẹ̀ láti gbé lọ sórí Instagram. We have beautiful. You fucking go away with your YouTube bastard block. Don't put your stupid link on my shirts, bastard. Ilẹ̀ PS ló lè ṣe bó ti polówó ẹ̀ lórí Instagram. I then get a response. Àwọn èèyàn tí ń response sí wa gan lórí ilẹ̀ Èkó. Láyọ̀ ló máa dé. Edna John, Judy is a bully and a hoodlum. Her assistant is Bukky Violence. Kí ló tó tún pè ní hoodlums? Má lo hoodlums. Edna John, you are so rude. You are uncultured. You are a disgrace to Ibadan.
Do you know the meaning of hoodlum? Tó bá tẹ̀ sọ pé ó wà violence, ó mọ̀ tó mọ hoodlum sì ni. Which mean pé ó ní gáréjì lẹ́kọ̀ọ́ bí MC Olúọmọ. Àwọn ọmọ tọ́ọ̀gì náà ń pè ní hoodlum. Why you referring to Yèyé Judy as a hoodlum? Ó rí pé mi ò gbóyìnbó ni. Ṣógun ẹ lọ bẹ̀ ni hoodlum ìgbà tí ń ṣe bọ̀bọ̀ Ìbàdàn tó lọ pààyàn sí shopping mall ní Wo Road. Bọ̀bọ̀ ọmọ ọ̀tá yẹn. Don't use that language for that woman. She's older than you. Ó ti ṣe video call pẹ̀lú mi rí. She's older than you. Ara ẹ ò yá. Òṣàmákanákì. Stop that nonsense. Don't ever use that word hoodlum on anybody. Adeleke ọkọ mi Kimani. Abuja Heart and Wood Craving Design. I will block you. You pay for advert. We don't know you yet. Let me if you then delete it. If you Abuja Heart you call. Abuja kìnìkan ni. Ẹ̀yin ọ̀dẹ̀. Mo ti delete comment ẹ. If you want to advertise, you are not my member. You pay for your advertisement and fuck off from my platform. Ẹ jẹ́ ká wo àwọn ènìyàn bíi Àṣàbí Ìbàdàn, Busola Light, Fọlákẹ́ Lóko. Kẹ́bà lè pé mò ń monitor yín bumper to bumper. They are not a troublemaker. Because ẹ mọ̀ pé Àṣàbí Ìbàdàn ó ní ambition, oúnjẹ ló ń tà, kò ní jẹ́ kẹ́ fi ti yín kẹ́ fi bá tòun jẹ́ ẹ̀ ní ò ṣe ń jà. Ẹ ń bá gbé nǹkan lọ́wọ́ ò lè bá yín join gang Yèyé Judy, torí each time tẹ́ bá ti ń bú Àṣàbí Ìbàdàn, ó ṣà máa ń bẹ̀ yín ni wípé ẹ má bínú ọkọ mi, àǹtí Yèyé Judy. Ó máa ń bẹ̀ yín ni Òṣà Màkànákì, torí pé ó gbé nǹkan lọ́wọ́. I'm crying. Kí ló fẹ́ kún? Ẹlẹ́ ìwọ tó péré ẹlẹ́lẹ̀, kí ló fẹ́ kún? Ṣé mo ṣubú àbí mo rí bọ́ lórí àga ni? Tá ń lẹ́kùn dìndìnrìn. Kẹ́ bá lè mọ̀ pé àwọn tó jẹ́ sórí Kẹ́mi Moshood, ọmọ ọ̀tá ni, ohun gangan ló yẹ kẹ́ mọ̀ pé ní hoodlum. Òṣà ti wọ one chance lọ́dọ̀ ọmọ mi sí o. Òṣà ẹ tó bá fẹ́ pe hoodlum, Yèyé Judy Bridge, Ajá Jókòó Tádé ọmọọba, which country are you fighting for? Ah, ah, mi ì rí comment ẹ. Ó ní lọ ṣé jókòó wà ń bí ni? Mi ì rí kinní ẹ̀. Ṣé o mọ̀ ẹ pé ẹ̀yin ọmọ ewé ṣe accept? Ta ló ń da orí Facebook rú? Orúkọ tẹ bá kọ́kọ́ kọ ni mo máa accept. Kó má yẹ bẹ́ẹ̀ pé wọ́n ní majority carry the vote. Ta ni nínú gbogbo àwọn tá dárúkọ tá rò pé ó ń da orí Facebook rú? Torí pé ó dẹ̀ pé ó rò pé bí mo ní personal vendetta or prejudice, ìyẹn Yèyé Judy, ó lè má ṣòun, mo lè má mọ̀. Ẹ jọ, kí lorúkọ ẹni tó ń da orí Facebook rú tó wá láti Ewé Nation? Ibùsọ̀rọ̀ láìtì kílẹ̀tò tó yà wọn lọ tó pè ní agbáyé oṣù 70 àní ọmọ bùyẹ Yèyé Judy. Ṣé o mọ̀ pé lójú tiẹ̀ bẹ́ẹ̀ ni pé èmi ń parọ́ mọ́ ni? Mo rẹ̀ pé gbogbo ojú ń rí. Mo fẹ́ kọ́kàn mi ìrí comment yẹn, jẹ́ kí n tan ilé. Ta ni ẹni tẹ́ rò pé ó ń cause violence nínú Ewé Nation Rashiades? Ẹ kàn kọ́dúkọ ẹni yẹn mọ́kàn nóòtì lé. Ah, ok, Ayakẹ́mi Akínyẹmí ó ní Yèyé Judy ni. Àdàbà Adékúròǹkẹ́ ó ní nobody, ìyá ń jẹ ọ́. Eléyìí Fọlákẹ́ ó ní òòṣà ni mà. Bukky violence ni mà. Ah ah, àwa èèyàn pàtàkì nìyí. Yèyé Judy Òṣèjọsìn Rótìmí, àǹtí Yèyé Judy ni mà. Ṣe mọ̀ pẹ́yìn tẹ́ dárúkọ Bukky violence, èèyàn kan ló sọ majority carry the vote. Báwo ni childhood friend mi? None of the above ma. Leslie olè ni ẹ, ó wà lára wọn. I swear Yèyé, I swear down, Yèyé Judy ni mà. Okay, Yèyé Judy, ah ah, ibo ló ti wá? Who is Yèyé Judy? Yèyé Judy, I think Yèyé Judy ni mà. Yèyé Judy, with all the comments rolling here, ó yẹ kó dọwọ́ ẹ̀ bojú. Ó yẹ kí ṣé òkè ó rò pé yàtọ̀ kórìíra ẹ̀, mo máa ń target. Ó yẹ kó fi ọwọ́ ẹ̀ méjèèjì kó dà bójú. Wo bó ṣe ń dárúkọ ẹ, Yèyé Judy ni mà. Ṣó tún ti rí Yèyé Judy? Ah ah, ṣé gbogbo yín mọ ohun tó ń ṣẹlẹ̀? Yèyé Judy ni mà. Ah ah, onídìí odó. Ah ah, àwọn ẹ wá mi ní kẹ wá jàǹbí o, mi ní kẹ wá jàǹbí. Iye ewé ni mà. Tòmátò lọmọ, tòmátò yẹn ló máa wó pa yá ẹ. Tòmátò yóò fọ́ sílẹ̀, yóò gbé yẹ ṣubú yàkàtà. Bukky violence ni mà.
Ìgbà tí olóyè for you, ah, ah, àwọn ilé tún ti ń jà ṣẹ́ni, wọ́n tún ti ń bára wọn jà. Yèyé Judy ni mà ó ṣe ọmọ ológo. Mo mọ àwọn tí mo lè tán jẹ́jẹ́ ní òkìní ó ní ìyèwé ni mà ká yé ọ. Òkété ṣó alájẹsẹ má yẹn blọọkì ẹ o. Àwọn ọmọ olóríire mò ń dárúkọ. Ìyèwé ni mà kò ní kúlù fún ẹ tó máa ń kọ ìyèwé ká kúlù fún yín. I'm a gentle woman now. I'm a gentle lady. Yèyé Judy mo kì í ṣe. Irú ìdájọ́ wo lẹ rò pé ká ṣe fún Yèyé Judy? I look forward to her comment. Irú ìdájọ́ wo lẹ rò pé a lè ṣe fún Yèyé Judy? Majority carry the vote. Ṣé pé mi ò dájọ́ fúnra mi, mo ní nǹkan kan tí mo lè ṣe. Adéọlá, Yèyé Judy ìsọmọ oko. Ah, ah. Bukky violence òkè ń jà. Bukky violence òkè ń jà. Okay, mommy, let's do matchmaking show. The last one was a banger. Gbẹnusán. Yèyé Judy ní mà. Ara Kúdẹ̀tì. Ààrẹ ò yárí bàtà yọ̀ọ̀ká. Bó ṣe dárúkọ Kúdẹ̀tì yẹn. Nígbà tèmi olórí yín tí mo ní mi ò rí ẹni tí mo lè bá jà lórí Facebook tẹ́ tó wá ń kọjú ìjà síra yín. Ṣé kì í ṣe pé wọ́n fi yín ṣe ìdá ahun ní ń pa wọn? Ṣé ó jẹ́ pé wọ́n fi yín ṣe ìdá ahun ní ń pa wọn? Ok, ẹ̀bà là ń bẹ òṣìkà. Ok, kí wá ní ìyàtọ̀ láàrin Yeye Judy àti Makanaki Edna John? They are the same. Àtàpàkò ní mà. Ṣé pé àtàpàkò mọ́mí aláṣà níbí ni mà. Èmi ẹ̀yàn ẹ̀yìn ẹ̀mẹ̀yìn Bùsọ́lá Light ó tiẹ̀ ti ń preach, ó ní ìmọ̀ yẹn ọ̀tá ò lè ṣe lóhùn lórí. Ní mà ṣe o. Busola Light, I spoke with you 3 weeks ago on Facebook call. You are just a very young girl. Very, very young girl. Ikú ò ní pẹ́ lágbára Èdùmàrè. Ojú burúkú, ẹni burúkú bíi tàwọn tí Yeye Judy. Ọlọ́run á parẹ́ nínú ayé ẹ̀. My only advice for you, Busola Light, can you ignore them? Because ọlọ́kìdí this thing has been going on for 2 years now. Bí ìgbà tí wọ́n fẹjọ́ ẹ̀ sùn nínú ìpàdé ìyàwó Edina John. Bí ìgbà tó ń fi ẹjọ́ ẹ̀ sùn nínú ìpàdé pẹ̀lú Yeye Judy àti Vivian Sọ́lọ̀ àtọ́nílù nínú ẹgbẹ́ àjẹ́ Olúwọlé. Bí ìgbà tó ń fẹjọ́ ẹ̀ sùn, ààbò Ọlọ́run àti màlẹ́kà tí mò ń sìn ló ń dáàbò bò ẹ́ o. Sórí Kẹ́mi Mọ̀ṣúdù kì í ṣèyàn lásán. I'm now in spirit. I'm not talking in the flesh again. Ẹ̀mí Ọlọ́run ló ń sọ̀rọ̀ lọ́wọ́ báyìí. Kẹ́mi Mọ̀ṣúdù kì í ṣe ènìyàn lásán. Agbára rẹ̀ ojú ti Yeye Judy Briggs lọ. Mo dìídì rí Kẹ́mi Mọ̀ṣúdù lórí igi ni. Mo dẹ̀ rí nínú oko tó ń jẹ pákí onípákí. Tó ń jẹ kíni, tó ń jẹ pákí àwọn onípákí. Mo wá fa mo fẹ́ lé Ọlọ́run lọ́wọ́. Nǹkan kan ò ní ṣe ẹ́ lágbára Èdùmàrè. Ṣídéọlá ọmọ mi, mo rí ẹ̀. Ṣídéọlá, my beautiful footballer. My sister is playing football in the rain. Why? Mo fẹ́ torí náà mo fẹ́ kí ẹ lọ ṣe update, kẹ́ lọ bẹ̀ Pastor Shola Jordan for your behaviour tẹ́ display. Iye Judy, Edinaja John, Busola Light, Kẹ́mi Moshood, ẹ pọ̀ tẹ́ lọ síbẹ̀ àti kinní kan first lady, ẹ lọ sí ọ̀dọ̀ Ṣọlá Jordan, kẹ́ lọ tọrọ for your manners, ẹ lọ tọrọ apology. That is my judgment. Ẹ jẹ́ ká gbé ẹ̀sìn wa sínú ilé. Ẹ jẹ́ ká gbé ẹ̀sìn wa sínú ilé. Good evening, mami. Ó ṣèjàre Ìbúdọ́lá Lawrence wà dàgbà. Àwọn ìbá àwọn ọmọ nìyẹn. Jẹ́ ọ̀dẹ̀rí ké Ìbúdọ́lá kó máa búyàn kiri. She's jolly good fellow. Then nínú àwọn speaker tó sì ń ṣe violence, ẹ bá mi pe Senator Jókòó wá síbí. Torí pé èmi tí mò ń darí yín gan, mo ti wà quiet. Jẹ́ Senator Jókòó, mo gbọ́ pé wọ́n ní ìwọ ló ń ṣiṣẹ́ Pastor Gebu, pé wọ́n ló wọ àti ẹ̀ wọ́n lè jọ lọ ń jáde, ẹjọ́ ń date.
I don't know how far that is true. Mo ṣe investigate lọ́wọ́. Wọ́n ní wọ́n ló dẹ̀ ń dó Pastor Gabriel Kálàmọ́lẹ̀ tán. Wọ́n lò wá lọ sí Mushin. Apostle Akínọlá, new person nìyẹn o, tó lójú ẹ̀ sórí sórí, ó tún dárúkọ Yeye Judy. Ṣó wọ́n ti ẹ̀mẹ́ kò gbá Yeye Judy? Ó bẹ́tà kọ́kọ́ wa máa ṣe live chat fún wa, tó o ti popular jèmi gan lọ. Ó ṣàfẹ́ yẹ àga nídìí mi. Ọlọ́run ò ní fún ọ sí, ṣùgbọ́n ó fẹ́ yẹ àga nídìí mi. Báwo ni ọkọ mi Olúwakẹ́mi Àdíjà? Ẹ bá mi sọ fún Jókòó, ẹ jẹ́ kó wá ṣe comedy fún mi, torí mo máa busy lénìí gan, torí mi mọ white ṣó ẹ̀ máa ń pa mí lẹ́rìn, ṣó ẹ̀ máa ń pa mí lẹ́rìn gidigidi, ìmọ̀ ń pa mí lẹ́rìn. Ẹ jẹ́ kó wá ṣe ṣó fún wa. Ebi ò ní kẹ́ ẹ má jà o. Tí ẹ bá mọ̀ pé fẹ́ kí n fojú rere wò yín, èyí tí mo dárúkọ yẹn, ẹ lọ sọ́dọ̀ ẹ Pastor Jordan kẹ Yeye Judy ní Busola light lazy, you cannot even fight. So ẹ jẹ́ kẹ́ ẹ bá mi lọ síbẹ̀. Then number three, kí n tó lọ, gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ rajà láti Nàìjíríà, opportunity UPS, mo ti ní business account, a dẹ̀ ti ń gbé ọjà wọn. So just get me on my WhatsApp, which is on this page, fún oríṣiríṣi nǹkan tí ẹ bá fẹ́ rà. Ẹ jọ̀ọ́, ṣé wọ́n ní obìnrin kan pé ó ti dá àìsàn sí ọkùnrin kan lára pẹ̀lú bẹ́líìtì àti mop stick? Wọ́n dẹ̀ ní ẹni yẹn pé ó ṣe chat ní àná, pé hospital ló ti ṣe chat yẹn, wípé obìnrin ó ń lu ọkùnrin ní àrùn kì àrùn kì, ó ṣẹ̀ṣẹ̀ ń fílẹ̀ lára, kò lè lọ bí iṣẹ́. So mo bẹ̀ yín, ẹ bá wa gba PayPal arákùnrin yẹn, ó máa nídìí owó, torí ìkéṣì máa fẹ́ fa ẹ̀jẹ̀ sí lára. Nígbà tẹ́yìn tó sọ pé òun ọkùnrin ò lè ná obìnrin, ìjọ police police gbàtọkùnrin ní èmi ṣèbí inú yín ń dùn. Ọkùnrin tó nu obìnrin tó wá ń sọ pé I beat her, she call police, police, police. Mo dẹ̀ gbọ́ pé àwọn kan náà tún ti fẹ́ lọ nà é again. Wọ́n yan mi ni, wọ́n yànnà yànnà ẹ̀ fún mi ni. Ẹ jọ̀ọ́, imú, mo nídìí imú, àjàjà imú tó ní kókó. Mo dẹ̀ nídìí orí èkùsà, orí tó ní lápàlápà. Ó ní iṣẹ́ kan tá a fi ń ṣe fáwọn tó ní wárápá. Torí náà, ẹ bá mi wá lọ. When did I weak? Then àwọn tó ń sọ yìí pé mo gba Bísí padà, ẹ rí i pé mi ò fi bẹ́ẹ̀ ṣe show fún, because she can easily be manipulated, but she has a very clean heart. She has the spirit of forgiveness. Ẹ gbọ́ tí wo olórin tó kọrin, ó ní Ẹsábọ̀dù á fi ọwọ́ ọ̀tún bọ́mọ wí, á tún fi tòsì fà mọ́ra. Ẹ̀mí òkùnkùn ni mi ò lè bá ṣe. Ọmọ yẹn ò lẹ́mìí òkùnkùn. Tomorrow they can manage, ó tún máa bú mi lọ́la, and so fucking what? Ẹ mọ ọdún tí Bísí ń bú, tí ń bú mi ní láti bí ọdún 6. Káwá ti torí pé ẹ ó ń bú mi, ó ń bú mi, ó ń bú mi, kí n nà ní pọ́npọ́n pa. Ṣé fẹ́ kí n pa ni? Ṣé fẹ́ kí n pa ni? Bó ti ní pápá ìṣeré lórí Facebook, but àwọn ẹ̀mí òkùnkùn kan wá sẹ́ lọ́kùnrin lóbìnrin kan tó pé a gbọ́dọ̀ pàdé títí títí Jésù ò fi dé. A gbọ́dọ̀ pàdé. Tí ó jọ́ ta bá pàdé, máa lù wọ́n pa, both physically and spiritually. Àwọn kan wà tí mi ò lè forgive láyé ní orí social media. Kì í ṣe iṣẹ́ tí mo dá lóko. Ọ̀rẹ́ mi Bọ́lájí. So therefore, me never abuse Bisco Baby too, because I know, yes. Ẹ mọ̀ yìí pé lórí Facebook, àwọn evil spirit yẹn máa ń dán àwọn speaker tí yóò bá really submerge ara wọn into the blood of Jesus. Tomorrow she can come out for me, of course. Tomorrow I can come out for her, and of course. Eré pápá náà la fi gbogbo ẹ̀ ṣe. Ẹ gbà bẹ́ẹ̀ dáhùn. Eré orí pápá náà la fi ṣe. Kò má ta. Kò má ta. Then Bísí ó ní ẹran ìfẹ́. Ẹ má yẹ kí n tàn yín. Forget about her erratic. Òun gan mọ̀ pé gbogbo ìgbà tó ń bú àwọn òkè ọ̀hún tó wà lọ́dọ̀ mi gbà yẹn, mo máa ń wọ́nà ẹ̀ ní pé kó stop ẹ̀. Ó ní ẹran ìfẹ́. Whatever she says, she doesn't mean it. Ó bọjà mi jẹ́, ṣọ́lọ́ ń bọjà mi jẹ́ ni. Kí ni mo ti ra Bọ́sẹ̀ Gold lórí Instagram? Àwọn ni wọ́n dẹ̀ ń rí ní tó ń ju gold sí mi ní ìsìn. Ọlọ́wọ́ ẹ̀kan dá mi ń gbèsè inú ọdún yìí. Kò yé yín.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ fún yín, Ìyá Ìbàdàn náà ń ta o. Ẹ contact Ìyá Ìbàdàn náà. Bísí welder ni. Ìtọ́jú ẹ̀ fi gẹ́ welder ni pé ó trust èèyàn gan, ó máa ń gbèjà. Tó bá di pé wọ́n ṣe ká fẹ́ gbèjà ẹni yẹn, bó kò dénú ẹ̀. Tẹ́ bá ní pé kí Bísí lọ pààyàn, ẹ gbàgbé pé á lò ó pa, kò dénú Bísí. Mo ní ẹ̀mí èṣù kan wà ní orí social media. A ti fi ìgbálẹ̀ àti idà Holy Michael, a ti fi nà án. She has become restless. Maybe she, for me to be answering her, màá move jìnnà sí ni, because she's really looking for an attention. She want to become a leader on this Facebook, but ẹrú ìgbẹ́ ìgbẹ́ gbogbo team orí Facebook ni. Ẹrú ni. Ẹ bá fẹ́ lò ní ìsìnkẹ́ tètè ló ti yín mọ́ lára. Ẹrú ni. Ó wẹ̀ pé tiẹ̀ wá yàtọ̀. Bí sí òun fẹ́ overthrow èèyàn tó bá fà mọ́ra, but ó lè búyàn. Bẹ́ẹ̀ ni ẹ ṣe tóbi tó ló ṣe máa ń lanu, ó lè búyàn. Kò ní sọ pé kí ẹnìyàn òun fẹ́ overthrow gbogbo ọmọ ẹgbẹ́ bẹ̀. Eléyìí máa ń kó kò lè dá dúró. Ní tó ń ṣẹlẹ̀ sí ní ìsinyìí, ó strange sí pé wọ́n tẹ̀lé máa wò ó pẹ̀lú viewers tó ń ra. She just lack of self-esteem. Ara self-esteem ní ìsìn kí n ṣe fídíò, kí n lọ trim ara mi, kí n di size 10. So ẹgbẹ́ tí yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. To me, she's a low lifers. She's a low lifer, sorry. She's evil. She's low lifer. People need to change her ways and have a mind of her own. Exactly. Whether she have a mind of her own, tó bá tún ti bá wa jà, àtún máa sún fún ni. Gbàtẹ́ sọ pé mo fẹ́ gang fighting, are you see me on Facebook tí mo bá yàn jà? I'm on Instagram. Mo gba Bísí padà, mo fẹ́ fi gang fighting. Ṣé mi bá yàn jà lórí Facebook ṣá? Ẹ̀yin tó fẹ́ bá jàdà, ẹ̀yin tẹ́ lè dúró, ẹ̀yin ò fún yín ládìí ẹ̀sìn gbódìdí ẹni lọ́wọ́ ẹni. Ṣé mo sọ pé mò ń jà ni? Ibi tí n bá níjà ni màá ní kí Bísí wá bá mi jà. Èmi ò ní jà. Ọmọ náà la kàn rán sí mọ́ ẹni tó jẹ́ level ẹ̀, tó jẹ́ friended náà lẹ̀ máa rán sí. Kí ló kàn mí pẹ̀lú tìyẹn? Èèyàn tó jẹ́ pé ìyá tó bí gan kò lẹ́kọ̀ọ́ ilé fún irú yẹn lèmi máa bá sọ̀rọ̀. Bísí is ọmọ màmá from the world. Bísí gan mọ̀ kó ń love mi. Ẹ pé tó máa ń ṣépè fún Bísí gbẹ̀mí, ah, lépè dẹ̀ ti pọ̀ jù. Tó bá ti lépè ti pọ̀ jù náà ni kò ní í dáa fún. That is Bísí for you. She does. Ó dà pé ó dàbí tèmi tí n bá bínú. Orí social media ló mọ tí n bá ti pa live chat, mi ò rí yín rò mọ́, mi ò rí ti yín rò mọ́, mi ò rí ti yín rò mọ́. Ẹ fi Bísí sì ní ẹ̀mí Ọlọ́run, ó sì ní ìbẹ̀rù Ọlọ́run. Kò sí nínú ẹgbẹ́ òkùnkùn, kò sí nínú ẹgbẹ́ àjẹ́. Gbogbo tó ń ṣe yẹn náà, Àríọlá ní olórí burúkú orí odó, orí odó ò lè ṣe ṣe bá òun làwọn òbú yẹn látẹ̀ẹ̀kan yẹn. Kò lè ṣe educative program. Àwọn òfúnni ládìyẹ ẹ̀sìn community. So bí ìyẹn tó ń ṣe topic lẹ tó fẹ́ kí n touch ẹ, Governor Ṣèyí Mákindé, I'm not still backing down until you stop all those thuggery activities in Oyo State. I so much love Ibadan people, Oyo State people. I don't want to cross their path. Ó rí pé mo ṣe máa ṣiṣẹ́ ẹ̀ gan fi mí lẹ́nu. Mo love ọmọ Ìbàdàn gidigidi, mi mọ nǹkan bóyá tó pé bẹ́ẹ̀ mo dàgbà sí. Try láti gbé ìgbésẹ̀ late Ajimobi. Auxiliary have to be removed. Gbogbo power veto ẹ̀yẹn gbà lọ́wọ́ ẹ̀. Mo rí i pé you responded to me on Instagram immediately I had that show, because I tagged that show to you. Ó wá ló ti ń set up àwọn committee for security. That is what will be. Ó ní o fẹ́ empower àwọn Àmọ̀tẹ́kùn. Maybe you have to form another body. Forget about the Àmọ̀tẹ́kùn. The federal government owns Àmọ̀tẹ́kùn. You have already submitted the Àmọ̀tẹ́kùn to the hand of the police. Stop using gbogbo àwọn packaging yẹn fáwọn tí ò gbọ́n, tí ò lọ́pọlọ. Please, mo love ẹ, Ṣèyí Mákindé, kò dẹ̀ ní dá kí n bẹ ẹ jà. Mo love ẹ, kò ní dá kí n bẹ. You don't need thugs in Oyo State. There are police enforcement agents. We need a tight security. Wo bọ̀bọ̀ tán pa ní Ring Road yẹn náà, very popular guy báyìí. Mo rí yẹn náà lánàá. Please, Gbogbo pé òun ra buses fún Ọ̀yọ́ State, we don't need that now. We need a tight security in Ọ̀yọ́ State. Wo bó ṣe lọ pa àwọn èèyàn sí gángan, àwọn Yorùbá, lack of security. You always say you will, I'm here to verify the incident, but you have not taken any action. Àgbọ̀ outcome investigation ẹ̀ rí. Jẹ́ kí orí ẹ̀ ó pé. Ṣèyí Mákindé o, èyí tájà fi ń bọ́ mi ṣeré àfigigẹ bí yẹn ṣe rí ni. Ẹnìkan send memo sí mi ní very long essay. Àdó ó ti ní kí n má tí mo kàn máa sọ ideally ni. Mi ì mẹ́ni yẹn, mi ì mẹ́ni yẹn. Wọ́n send plan towards Yorùbá Nation sí mi. Màá kàn ka ìbẹ̀rẹ̀ ẹ̀ fún yín. Ẹ pé mo store orúkọ yẹn as Fúlàní torí mi ì mẹ́ni yẹn pé nìyẹn ò ló fọ́tò. Ó ní, "Hi Esabod, as a respected blogger, we want you to know that we will begin to blah blah blah." Wọ́n fẹ́ kí n sọ kínní. We want you to know first, as a respected blogger. Wọ́n wá kọ essay yẹn ibi tí mi ò ń ka essay. Wọ́n ka essay yẹn, wọ́n ka essay yẹn, wọ́n kọ essay yẹn. Okay, let me make a little brief until tí wọ́n bá carry it out, màá show, torí n tó sọ ni pé kí n má tiẹ̀ kà. I know you respected me as a Yoruba blogger, as the head of bloggers, principal blogger tó lẹ́nu burúkú. Ọ̀yọ́ State government, ewu ń bọ̀, ogun ń bọ̀, ewu ń bọ̀, ogun ń bọ̀. Federal government, ewu ń bọ̀, ogun ń bọ̀. Àwọn Yorùbá tó wà níta ní ìsìn, wọ́n fẹ́ fi ẹ̀mí wọn lẹ̀ nítorí àwọn Fúlàní. A mọ̀ pé ẹ ti kó ìbọn fáwọn Fúlàní. A mọ̀ pé ẹ ti kó ìbọn fáwọn Fúlàní, ẹ ti import ìbọn wọlé fún wọn. Ẹ yẹ kí n sọ fún yín, kò sẹ́ni tọ́lọ́run ò lè mú. Àwọn Yorùbá náà dẹ̀ ti ń ṣe àgbélẹ̀rọ yìí tó mú yín kẹ́ máa gbé ìbọn fáwọn Fúlàní, tẹ́ wá sọ pé kọ́ má kó any ammunition lọ sí South West. Discrimination ni wọ́n ń pè, discrimination ò ní wọ́n ń pè. Ẹ fún àwọn tí yín ní authority láti secure ara wọn. Ẹ rò pé ẹ lè gbé àwọn ọmọ Yorùbá sí òfìfo. Ẹ rántí pé ẹ pọ̀ tó wà, ẹ pọ̀ tó South West. Ìtàn plan fún yín ò dáa. Èmi ò ní fún yín date tán fẹ́ plan ẹ o, àtọ́ba o, àtijọ́yé o, you will go on exile. Ẹ pọ̀ tó Yorùbá sẹ́yìn. I'm not part of your agitation o. Let me repeat it. I'm just a blogger that love the interest of Yoruba, but I'm not Yoruba Nation. Yoruba people are saying enough of your maltreatment towards the Southwest. Buhari, Baba Gosimo òkú ayé, Tinubu òkú ayé, ẹ tó ti dára nù, jẹ́ tó fẹ́ ṣe governor, tó fẹ́ ṣe president ni, body ẹ ti kú. And I'm still saying it and I'm still repeating it. We want you, Tinubu, to come and do a live show. Oh, Tinubu is dead. Confirm. Me in Gbofo. The same thing you did during the Yar'Adua. You announced the death of the demise of Yar'Adua. You immediately came online that Pokoku, who in Saudi. Stop deceiving us. Àmọ́ jẹ mọ́fìnà wa. Nípa ti MC Olúọmọ, mo gbọ́ ni. Okay, wọ́n send information kan sí mi. Mo gbọ́ ni, mi ò tí ì gbà. Mo rí i tí ìwọ MC Olúọmọ tó lọ sí òde Pasuma, tó ń jó locally, tó ń rí money locally, ṣérú ẹ̀ ló fẹ́ lọ rep? Oòduà ò ní gbà fún ọ. It's just a bloody illiterate. Ó ló fẹ́ lọ sí house láti lọ kówó jẹ. Borí tó ń jó orí òun help èèyàn. MC Olúọmọ, àwọn tó ń dó nìkan ló ń fún ní nǹkan. Ìborí Facebook la wà tẹ́nìkan tó rọrùn lọ́wọ́ wá sọ́dọ̀ ẹ̀ tó fún ní ₦50,000, torí pé oko ló gbé sídìí, kí n ṣòbò ló gbé sídìí. Mo doubt ẹ̀.
Ẹni tó bá ní pé kó lọ sí rep, ikú òjijì ló máa pa. You just a bloody illiterate. Ó wá fọgbọ́n respond sí ọ̀rọ̀ tó ń sọ ní pé ó ní pé kí Yorùbá Nation kó má wá sí Èkó, ó wá lọ sọ́dọ̀ Pasuma. What are you turning Nigeria to? Can you stay? Being educated in Nigeria is a waste of finance, waste of fund. Where the ọmọ ọ̀tá gbèrò for that matter, threatening a speaker on a live chat, telling a speaker not to come to Nigeria. Rántí pé ẹ̀mí kan ló ní o, kò sẹ́ni tó bá òkè ò lè mú. Enough of all this tout. We don't want tout in Nigeria again. Though tí Yorùbá Nation bá lọ, you will face so many problems. That is why I'm not part of you. I need to be real with you. Finance wo lẹ fẹ́ fi gbéra? I don't know how you're going to do it. It's either we refurbish Nigeria, we reconstruct Nigeria, we revolve things around in Nigeria. Nigeria needs a revolution. Torí pé Yorùbá Nation gan ẹ̀ tí ì lọ, àwọn èdè àlùfàǹṣá tí ò lè thrill irú èmi láti join yín, láti agitate fún yín. Àwọn èdè burúkú tẹpẹtẹpẹ là ń gbọ́ lẹ́nu yín. Ẹ wà cultured ní Yorùbá Nation. Mi rí nǹkan kan tó lè thrill yín. Ó dàbí ìgbà táwọn afọ́jú bá sọ pé kẹ́sàbọ̀dù kò máa bọ̀ kó wá join afọ́jú. Olórí la ṣe mí, àṣe mí lọ́mọ ẹ̀yìn. Until you agitators, you go and train yourself on how to address the public. Then the way tí gbogbo yín fi ń bára yín jà, it shows wípé there's not going to be a stability within Yorùbá Nation if gotten yẹn tẹ́ bá rí gbà. Because to build a country, ẹ gbọ́dọ̀ ní olówó kan tí ó finance ẹ̀ tẹ́ bá lọ. Olówó ló fẹ́ finance ẹ̀? Because all those kings that are not ready to follow you, all these in the houses, they don't want to follow you. Rich people in Nigeria, they don't want to follow you. There will always be a controversy and a division. Torí tẹ́ bá ní Yorùbá Nation, ẹ ṣe tó máa jà, ẹ tó máa divide. Why tí gbogbo ẹ̀yin Yorùbá Nation ẹ ṣe jẹ́ ká lé àwọn olórí burúkú tó ń ba Nàìjíríà yìí jẹ́? We need to deal with them squarely for a peace to reign. Though Nàìjíríà ti jẹ gbèsè àtọmọdọ́mọ àtọmọdọ́mọ yín, kí Nàìjíríà tó lè da is going to be in the next 25 years. Àwa yìí yóò ti dàgbà, bàbá ṣe wà láyé, tàbá darúgbó àmà sọ wípé ṣe bá wí bẹ́ẹ̀. Gbèsè tó wà, ẹ wo train, olórí burúkú ní Nàìjíríà gọọmenti. Ẹ wo train tó láwọn launch ní last week, gbogbo nǹkan inú ẹ̀ ti ń collapse. Ṣé gbogbo yín lẹ rí fídíò yìí? Ilẹ̀kùn tí ń já, wọ́n kàn lọ́kùn lọ́dà. Ṣé ká sọ yìí pé àwọn hoodlums, ṣé ká sọ pé àwọn hoodlums ló tó ń yọ nǹkan níbẹ̀ báyìí? Kí ni tó ń ṣẹlẹ̀? Gba olè launch train, kí ló dé tí ilẹ̀kùn train ti ń já, air condition train ti ń fall down? Kí ló dé pé ẹ lè ṣe nǹkan kó wà, kí nǹkan yẹn kó retain for years, tó máa wà memorable? Last week lẹ́mọ̀ àṣekóra yín sínú train yẹn, ó mà ti wà nínú news kó ti collapse because àlòkù lẹ́ lọ́ rà. You only, ẹ wo passport Nigeria. There's lots of people you are delaying, especially mo kọ invitation letter fún àwọn bíi mẹ́ta kan. Mo fẹ́ invite wọn wá sí Ireland. Àwọn ọmọ ewé ni wọ́n, but ọmọ ewé tọkàntọkàn ni wọ́n. You know what happened? Wọn ò rí passport gbà for the past 3 months. Ojoojúmọ́ ni wọ́n ní wọ́n lọ ń queue lẹ́kọ̀ọ́. Nigeria are printing the passport from Malaysia. They gave a contract to a Nigeria living in Malaysia. When we have printers in Nigeria, because it's a Nigeria properties. Wọ́n lọ ń print Nigerian passport. Wọ́n wá ń sọ fáwọn tó ń queue yẹn pé they can only distribute 2,000 passports a week. Why loads of queue? Wọ́n ròyìn queue. Ẹlòmíì for the past 3 months, pálí ò tí ì kàn. One thing that is bizarre about Nigeria is that you, these people, it's like you are intentionally Boldly punishing your citizen without hiding it. You are not sneaky about it. Pé mo fìyà jẹ yín ní kí lẹ́ ṣe, mo fìyà jẹ yín ní kí lẹ́ ṣe. Exactly. That is what that amazes me every day. Ta ló ń tó ń pè mí lẹ́ẹ̀mẹ́wàá yìí? Yes, ẹ̀ ń pè mí, mò ń kọ́ ti chat yín, mò ń kọ́ ti call yín.
Hello.
You been calling me, I've been cutting your call because I'm busy.
Oh, this is a different. Oh, okay. I'll call you back.
That's what annoys me most. Ìbọn wọn ní tó wọ́n ní olè kì í jà kó má ṣe lójú fèrè. Láyé àtijọ́, tí wọ́n bá fẹ́ kó nǹkan jẹ, tí wọ́n bá fẹ́ ba ayé èèyàn jẹ́ Nàìjíríà, wọ́n máa ń wà sneaky. Téèyàn bá fẹ́ jalè ní báǹkì gan, á wà sneaky pé má yẹ kán ká mi mọ́ bẹ́ẹ̀. But boldly lẹ́ ń ṣe wípé kí lẹ́ ṣe. Ara boldness yìí náà ló fà pé àwọn tẹ kó ní EndSARS láti last year, they are still in the detention. Ẹ mú wọn pẹ̀lú weapons. Pé kí lẹ̀yin ó ṣe? Ta ló gúnyán fún yín tó lọ bẹ òṣòro? Ta là jẹ tó ń tì yín lẹ́yìn? Ẹ̀ ń ná àwọn Nàìjíríà, ẹ̀ ń fìpọ́njú bá wọn jà. Ẹ tún wá boldly to rear your cows in urban area, not rural area, not in the forest, on the street, in the daylight. That what kí lè fẹ́ ṣe? Ẹ wọ́n lè ṣe nǹkan kan. Àmọ́ ẹnìkan wà lókè tó tí ó ṣe nǹkan kan. Upon the death tí COVID caused all over the world, you are so boldly punishing your citizen without any concern. Ẹ̀yin ṣe lójú korojú ni ní ìsìn ni pé àǹtí ń bá gbọ́ létí, kí ló ṣe? Are you learned? Ẹ̀yin tẹ́ ń rule Nigeria, you are all bloody illiterate. You are treating them, you are punishing them, you are humiliating them without any care. Who are the country that are supporting you? Àwọn country wo ló support yín pé ẹ ṣáà mọ̀ fìyà jẹ wọ́n? But ó yẹ mi rò pé ó yẹ kẹ́ ẹ ṣe ideally ni. Ẹ mọ̀ yí wọn léèkánná, ẹ dẹ̀ mọ̀ fàtẹ́gùn sí wípé ẹ má bínú, but you don't care to the extent you are want to pass a bill that the way Twitter has blocked Nigeria, you want to block social media, Instagram and Facebook from Nigeria, from people up to operate Instagram and Facebook. Why? From one blunder to the other, from one pit hole to the other, without any relief. So you are punishing them. So ẹ mọ̀, you know yourself that you are maltreating your citizen. You know from your own mind that you are punishing them. So what you want to do now is that, it's okay, I want to add to your depression. At least you are using social media to flex, to relieve your depression. We want to block the social media. So you don't want them to expose you. If you are doing good, why if you are concerned and perturbed about deny people of their woman's rights? You are so wicked. And God will terminate your life. We are not going to terminate your life. Because God says in the Bible, you love your friend as yourself. You are debating. If you take an Instagram from them, Facebook from them, so their life only remain within Nigeria. So they won't be exposed to the outside world. You are so wicked. Why don't you vote fún yín bí ìmọ̀ tó ń wá kiri Kányìnsọ́lá Ògúndèjì? Can you remain on your page and stop coming to join my chat? Torí ẹlẹ́ṣẹ̀ tó ń sá nígbà tá a lè ní. I don't want to double double dealer here. Fuck off from my platform. Are you getting what I'm saying? Ẹ̀ ń fìyà jẹ àwọn ọmọ yìí to the extent ẹ wá ní pé kó ń jẹ kó má wá sí South West. Ẹ dẹ̀ mọ̀ pé wọn ò ní àwọn nǹkan tractors láti ṣe eré oko. The government of the Southwest cannot finance them for farming. You just want to punish them. And you are doing it boldly, you robbing them boldly. Do you have a conscience at all? Ṣé ẹ believe pé Ọlọ́run ló dá gbogbo wa ṣá? Ṣé ẹ believe pé Ọlọ́run ló lẹ̀mí gbogbo wa ṣá?
Ó lé òun ó sì wọlé bí olè lóru láti gbẹ̀mí lọ́wọ́ rẹ̀ tówó òde níràn. Tí ènìyàn bá jẹ́ bí Ọlọ́run ni, tí Ọlọ́run bá lè bá mi sọ̀rọ̀ kó pè mí wípé kí ni ìdájọ́ tí mo fẹ́ fún yín, mo fẹ́ kí àjálù yìí kúkú bó ṣe ń pa yín lọ́mọ, kó máa pa yín lọ́mọ ọmọ, kó máa pa ẹ̀yin gángan wà tí ì ní kú o, bó ti gbogbo nǹkan yín, gbogbo tẹ́ ẹ kó jọ, iná Èlíṣà á jó gbogbo ẹ̀ pátápátá. Mo á fi nǹkan tí mi ìfẹ́ kọ́ lọ́hún pa yín, ẹ̀yin olórí tẹ̀ ń ba yé Nàìjíríà jẹ́, including your president. Mo fẹ́ kọ́ lọ́hún kó gbẹsẹ̀ méjèèjì lórí yín kẹwàá lórí wheelchair bíi Babangida. Babangida ò gbádùn ara rẹ̀, egbò àìdá ìjìnà ń bẹ lẹ́sẹ̀ rẹ̀. Tá a bá wá wí ẹnìkan mọ́ ẹnìkan lọ pa wọ́n, tá a bá wí ẹnì pé kan lọ ká wọn mọ́lé, tá a bá wí, tá a bá wá sọ̀rọ̀, tá a má ti sọ̀rọ̀, ẹ lọ lù ú pa, ẹ ya wèrè, ẹ ń ṣe èrè ni. How many people do we in diaspora want to help in Nigeria? There's nothing we can give to them. Kò sí owó tá a lè fún wọn, kò sanwó ná dìpòdìpò wọn á fi ṣòwò. Wọ́n sọ iye tán tó ń ra gaàrí. Wọ́n sọ fún mi pé ẹyin ẹyọ kan, ẹyin boil egg, èló wọn ní wọ́n ń tà? 250 ẹyin. Ẹ tún ti lack wọn ní vitamins, ẹ wá láìsàn ń pa wọn. Ẹ dájú ìkà nìyí. Tí Yorùbá Nation bá lè lọ, tó ń bá lè gbára wọn tìpápá tìpápá tí wọ́n ní tìpá tí kúkú ìbàdà bọ̀, káwọn gan kan pe ọ̀dọ̀ fínú ara wọn, kan bára wọn sọ̀rọ̀. Ìwà wọn ń pull àwọn èèyàn ìwé, ó ń push àwọn ìwé, ó ń lé àwọn ènìyàn, torí ẹlòmíì ò fẹ́ wàhálà. Irú èmi báyìí, mi ò tiẹ̀ ń ṣe ẹgbẹ́ torí controversy. Èmi ò mọ̀ bí Nàìjíríà bá fẹ́ gbiná. Ok, one egg ₦60, bí a crate wọn sọ, mo ṣáà mọ̀ pé ẹyin àbí ìṣe ẹyin ẹyọ kan ni tó ń fúnyàn ní protein. Nígbà wọn bá yọ ₦60 nínú ₦20,000, ẹ tún wá ní pé ẹ tún slide owó wọn, ẹ tún cut salary, minimum wage sí 30,000. Àní ẹ̀yin ṣe ìkà, ẹ̀dẹ̀ ń yọ. Tá a bá wí àwọn olórí burúkú akúṣẹ̀, àwọn ẹni òfò, ẹni ìbànújẹ́ tó ń jẹ nínú owó yín wá ní tẹ́ ẹ̀ ń ṣe ó dáa tìrantìran yín. Gbogbo ẹni tó mọ̀ pé tí Nàìjíríà gọọmẹ̀ntì ń ṣe tí ò dáa nítorí ìjẹkújẹ, nítorí àbẹ̀tẹ́lẹ̀ tẹ́ ẹ̀ ń support wọn, èmi ń sọ ni, Ọlọ́run ló ń fi àṣẹ sí. Ọlọ́run wo iṣẹ́ ọwọ́ rẹ̀, Olóhùn ó fi fún ọ gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀, torí gbogbo owó ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ àwọn ènìyàn, insecurity lásán, ìtàjẹ̀sílẹ̀ ní gbogbo ìgbà tó ń ṣẹlẹ̀ sí àwọn ènìyàn ní ìlú Nàìjíríà tí wọn ò gbọ́dọ̀ wí. Wọ́n lọ sẹ́ńsà sẹ́ẹ̀tì wọn mọ́lẹ̀, ìkan bímọ sínú ẹ̀wọ̀n níbẹ̀. Gbogbo àwọn ọmọ àtọmọdọ́mọ yẹn ní jẹun wọn. Ìbànújẹ́ kẹran wọn lọ sí Harvard University tó wọ́n jù gbogbo àgbáyé. Ìbànújẹ́, òfò, ìbànújẹ́ ó máa jẹ́ tiyín. Àwọn ọmọ yẹn á di ọmọ ẹkún fún yín, àwọn ọmọ yẹn á di ọmọ òṣè fún yín. Bí wárápá ṣe ń gbé wọn, làrùn karùn yóò máa kọlù wọn, nítorí pé odidi ènìyàn ló ń sọ ẹ̀mí nú, odidi ìdílé kan lè ń palẹ́kún. Ẹ̀yin ò tí ẹ̀ jókòó kẹ́ ẹ wá rò wò, ẹ jókòó kẹ́ ẹ rò wò, kẹ́ ẹ tiẹ̀ ronú pé báwo làwọn ọmọ ẹ̀ ṣe ń jẹun náà, kẹ́ ẹ tiẹ̀ drive láàrin títí pé gbogbo wọn ṣe local guard báyìí. Kí ló dé tẹ́ ẹ mọ́ ti ráyé nìkan? Ẹ tún wá ń plan pé kò sí election, kò ní dáa fún ẹ. Buhari ó ti kú already, àmọ́ kí wọ́n ní Tinubu tiẹ̀ ti kú already ní tiẹ̀, ojú yọbọ olórí bí àpò láì igi. A gbọ́dọ̀ sọ̀rọ̀ àwọn tọ́ọ̀gì yẹn MC ẹni pé kán lọ́ọ́ máa gbé wọn, kán máa pa wọ́n nílùú tó ń lọ lọ́ba tó níjòyè. Àwọn ọba ti di gọ̀ǹgọ̀sù òdìdà rẹ̀. Wọ́n ṣe dádé tó ni wọ́n gọ̀tọ̀, wọn ò lẹ́nu ọ̀rọ̀, wọ́n ti ta sátidé wọn by bribery and corruption. Akànbú gọ́ọ̀mẹ̀ntì pé ó ti gbàgbára lọ́wọ́ ọba ni. Ta ló ta ọba fún àwọn olóṣèlú? Ìbẹ́yìn Yorùbá ni, nítorí ìjẹkújẹ, nítorí owó tẹ́ fẹ́ gbà. Àkókò ìjòyè ọba wa pọ̀ ní Nàìjíríà. Bẹ́ẹ̀ bá ń béèrè lọ́wọ́ mi pé kí ni orúkọ ọba Apẹ̀tù, Apẹ̀tù mi ò mọ̀. Oríṣiríṣi ọba, ọba gbọ̀ngàn ọ̀gbọ̀ngàn, ọba Oòduà of Oòduà, ọba Jòkòtò of Jòkòtò. Kí ló dé kí orí burúkú lè bá kiri? Ọba mélòó gan ni àwọn ọba tó wà bẹ́ẹ̀ gan láyé àtijọ́ nígbà tí wọn ò pọ̀ yẹlẹyẹlẹ gan? Kí ni tó ń ṣe nílẹ̀ Yorùbá? Orí burúkú ni wọ́n ń ṣe, òfò ni wọ́n ń ṣe, àdánù ni wọ́n ń ṣe nítorí àbẹ̀tẹ́lẹ̀. Okay, crate ẹyin is 1,500. Ẹjọ́ kò nínú ₦20,000 per month. You are denying people of their own rights. Ìbàdí ẹ̀ ló ń yẹ̀yìn. Kí ló dé tẹ múlẹ̀ ayé rọ? Ẹ mọ iye tí dọ́là sì jẹ́.
Ẹ ṣe mọ̀ gbọ́n gbogbo ẹ̀yin tẹ́ máa ń kí àwọn ọba yẹn, ṣé ẹ fẹ́ ṣòfò, ẹ fẹ́ kí n máa ṣépè fún yín lórí social media? Àwọn ọba kò lórúkọ, wọn á dárúkọ ìlú mi, ẹ sọ pé ìlú wo lélẹ̀ tó ti dádé. Àwọn ọba gbàtú ẹ̀yọ̀, àwọn ọba wòrán ẹ wò bọ́ba Ìgàngán, ó ti jẹ́ dòdò kò lè sòdodo. Ọba Ìgàngán ó lè lọ́ba Ìgàngán. Wọ́n tá a bá fìdí dá ẹ̀mí Yorùbá Nation, máa jẹ́ kó pa wọ́n tán ní Gàngán ni, torí wọ́n interview ẹ̀, wọ́n ní wọ́n fẹ́ wá jà fún yín ní Gàngán. Ọba yẹn ń wò bọ̀ọ̀, ó ń wò bọ̀ọ̀ bíi kàlẹ́ndà, torí ó ti gba àbẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ Fúlàní. Tẹ́ bá wí wọ́n yẹ máa sọ pé ọba wọn ò lẹ́nu wọn rọ̀, àjàlá ta ń nà ìbẹ́yìn lẹ́gbẹ́ sọ fún Jacob, lẹ́gbẹ́ Jacob fún yín sọ àbí ò fẹ́ dáa fọ́ba ni. Ẹ̀yin ọba ẹni ẹ̀sìn, ẹ̀yin ọba tó jẹ́ pé orí inú ààfin wọ́n ní kẹ́ máa pètò bí ìlú ṣe máa rí ni, kó ló yí ọ̀tún jókòó, kí tòsì jókòó, kí baálẹ̀ jókòó, bọ́tọ̀ lórí burúkú yín, orí Facebook lẹ ti ń pètò. Orí Facebook, àwọn obìnrin tẹ́ ẹ̀ dò lẹ́ máa wá tẹ́ máa 419. Gbogbo ẹ̀yin ọba tẹ́ ń 419 yín kiri lórí social media, ẹ̀yin alápẹ̀rẹ̀ lórí tẹ́ ń pè ní adé, kò ní dáa fàjẹ́ tó ń bá yín ṣiṣẹ́, òfò làjẹ́ tó ń bọ́ bá ṣiṣẹ́ òṣì. Adétòkùnbọ̀ Àṣàbí ọmọ Fóyèkí Àlàkẹ́ Àtinúkẹ́ lórúkọ mi. Ta la wá fẹ́ fẹjọ́ sùn? Ta la fẹ́ sọ fẹjọ́ àwọn fàmílétè, àwọn ìjọba tó ń gùn wá gàràgàrà yìí? Ẹ tún wá ní kí màálù máa dà kiri ní Abẹ́òkúta lọ́sàn gangan, ní not rural area but urban area, láàrin títì, gbogbo adékù náà, láàrin títì lọ́sàn gangan, Fúlàní wọ́n ń rìn, wọ́n yìn, wọ́n yan pé bàbá wa ló nílẹ̀. Ẹ wá sọ Yorùbá di mógùn nígbà pé olórí burúkú náà làwọn Yorùbá kan náà, ẹgbẹ́ pé olóṣì làwọn Yorùbá kan náà. Ẹlòmíì ègún ìdílé ń bá a jà, wọ́n ní kó wá dalẹ̀ Yorùbá rú ni, torí pé àkórí ire mọ́ àwọn wọn ń tò, àwọn ni wọ́n ń dàrú. Àwọn àgbàlọ́wọ́ Mary balẹ̀ jòǹtòlò, àwọn náà wọ́n abẹ́ tẹ̀yìn Fúlàní. Ẹ wá níyà ń jẹ Tinubu ní ìsìn, wọ́n pẹ́ kán tó mú Tinubu kán fẹ̀yìn ẹ̀ tàgbà ìbò ló lọ mú Buhari wá. Kò rọ́mọ Yorùbá fáàlẹ̀, kò jẹ́ president Nàìjíríà. Ó lọ sí North lọ́n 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 lọ́n, ó lọ mú Buhari wá pé kó àjọba ní Nàìjíríà. Ìyẹn wá dọkọ mọ́ lọ́rùn. Tó bá ń ṣépè fún yẹn ni wọ́n ń ṣépè fún yín. Ara ò ní èmi o, ara ò ní èmi, èmi ń jẹun tó wù mí lásìkò. Ṣùgbọ́n àwọn ènìyàn tó wà Nàìjíríà, wọ́n fẹ́ travel out, ẹ wò tó wá ń delay wọn because you don't want them to travel out, torí pé ẹ mọ̀ pé tó máa travel out, wọ́n bẹ̀rẹ̀ sí ń ṣe live chat, they be criticizing pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ ní ìlú Nàìjíríà. Ẹ tó wá fún wọn passport, ẹ fún wọn ní passport. Ṣé àní printer ní Nàìjíríà ni? At least àní mint press ní Nàìjíríà. Passport Nàìjíríà tó wá di tó ń tẹ̀ ní Malaysia, torí pé ẹ fẹ́ fi kówó Nàìjíríà jáde lẹ ṣe ń gbé gbogbo contract jáde. Ọmọ Nàìjíríà lè build the train yẹn successfully. We have lots of graduates that are engineer in Nigeria that are, but still, because you want to go to international in an exchange for a money trafficking. Wípé a máa sọ fún àwọn central bank nípa afẹ́ṣepálí ni. Why printing Nigeria passport? Why Nigeria passport is so scarce for the like since January? Imagine when you want to change uniform àwọn ọlọ́pàá náà, ẹ lọ gbé fún wọn ní Turkey. Àmọ́ tẹ́ fi ń ṣe ìbòwò yẹn lẹ fi ń ṣe mall ní gbogbo ìlú tẹ́ bá lọ. Tó máa sọ pé páálí tó ń fẹ́ ṣe ní fún Nàìjíríà ní ìsìn, ₦10 ni, ẹ fi kó 1 million jáde. Kò dẹ̀ ní yẹ gbogbo yín àti yín dínà yín, àfi tẹ́ ẹ bá fokó yín bímọ, tẹ́ ẹ bá fi mọ àti Yorùbá nù yín, àtàwùsà àti Ìbò yín, àwọn ọmọ yín máa di ìbànújẹ́ fún yín. Àwọn ènìyàn ń jìyà, nǹkan tí wọ́n jù. Essential commodities in Nigeria, òòrùn wà ní Nàìjíríà sẹ́, igi wà ní Nàìjíríà sẹ́. Torí pé ẹ fẹ́ febi pa wọ́n nílẹ̀ Yorùbá, ẹ dìídì da màálù síbi nǹkan èrè oko, ibi tó ń gbin àgbàdo sí. Kí ni Yorùbá ṣe fún yín gangan? Ẹ̀ṣẹ̀ wo ni Yorùbá ṣe fún yín gangan? Àmọ́ báwọn náà ni wọ́n ń tà wá síta, but kí ni nǹkan tó tiẹ̀ ṣe fún yín gangan? Ẹ wá wo bẹ́ẹ̀ bá tiẹ̀ wo ti Yorùbá mọ́ wa, ẹ wo tọlọ́run mọ́ wọn bẹ́ẹ̀, ẹ wo ti Ọlọ́run mọ́ wọn bẹ́ẹ̀. Bí oúnjẹ gidi ò bá sí lára olówó, ló ń jẹ ẹran, ló ń jẹ beef ní Nàìjíríà. Kí ló dé? Ìlú ta ní photosynthesis, ìlú tó ń rùn tí ń ràn, tẹ́rọ èkó tí ń jáde bọ̀kùbọ̀kù, tíṣu ti jáde bọ̀kùbọ̀kù, ibẹ̀ ni gàrí ti wọ́n. What is good about Nigeria? Nothing is good about Nigeria. You even all the citizens are not good. You have corrupted them. They are going for money ritual because yahoo ò jẹ mọ́, yahoo ò jẹ mọ́. Àwọn ni wọ́n fi ń ṣòwò wọn láwọn cut cake, àwọn cut soap mẹ́ẹ̀pẹ́ lórí yahoo, olórí ritualist ń gbogbo yín. Ìwọ ẹni tí olúọmọ, you are so confident pé you are going to the rep.
Rántí pé Ọlọ́run ọba kan wà, ó ní wọlé bí olè lóru, ní sì bèrè ẹ̀mí rẹ̀ lọ́wọ́ rẹ̀. Ẹyẹ máa dẹ́rù ikú pa mí, bá mi pa mí, ẹ bà mí kán lọ pa Esabod, kán lọ ní Esabod. Tí Ọlọ́run bá fi ẹ̀mí mi lé yín lọ́wọ́ bí mo ṣe kọ́ ni, èmi ò bẹ̀rù kúsẹ́. Jọ tí mo sọ̀rọ̀ Nàìjíríà, tí mo sọ̀rọ̀ ọba ẹni ẹ̀rọ àwọn èèyàn ayakìlà kún wá pa last born mi níwájú ilé pẹ̀lú mọ́tò. Bàtà Ọlọ́run sọ pé ikú ọmọ mi máa wà lọ́wọ́ yín, ẹrù kó máa shut me up ni. Gbogbo ala jẹ gbèsè ikú. Ọlọ́run ló ń fúnni, Ọlọ́run ló ń gbà. Mo jẹ gbèsè ikú, Ọlọ́run ló ń fúnni lọ, èyí náà sì jẹ gbèsè ikú. Àwọn èèyàn lè bá yín sòtítọ́ ọ̀rọ̀. Ẹ̀yin olórí burúkú, olówó ẹ̀jẹ̀, ẹ̀yin olówó gbọ́mọgbọ́mọ, olówó ayakìlà, òfò ní gbogbo APC, òfò ní gbogbo yín máa ṣe. Ìdájọ́ Ọlọ́run máa bọ́ sórí yín, ara máa ní yín, ọ̀run máa ní yín lára. Ó dàbọ̀.